Sugar daddy, ẹ bá mi wá sugar daddy.
But you know that, give and take. Good news ló fún mi. Èmi nínú mi dùn jù láyé.
Bí ti báwo ẹ̀ kí n tiẹ̀.
Ah, inú mi ò ṣe ní dùn. Ṣé o mọ̀ pé ìròyìn ayọ̀ tí mo ti fẹ́ gbọ́ngàn ló fún mi yẹn? There you go. You're welcome.
Ah, jọ kí ni tiẹ̀ o? Kí ló dé tínú tiẹ̀ ń dùn?
Àkópọ̀. Àwọn ìyàwó mi àfi ráyè tèmi ni. Ṣé o pé mi máa ń dùn tí bá pè ẹ́ ni? Hello baby, ibo ló wà? Mo wà kitchen, mo dáná fún daddy. Mo fẹ́ sáré bá daddy get nǹkan kan. Mo fẹ́ gbé aṣọ daddy lọ sí laundry. All those things kò jẹ́ kó ní time fún mi.
Oh, I see. So ò ń jowú dádì mi nìyẹn o.
Ah, wo mi ṣe ní ju owó kó má bínú. Gbogbo nǹkan ló máa fún ẹ o. Daddy á fún ẹ nílé, wọ́n á fún ẹ láṣọ, wọ́n á fún ẹ lówó, wọ́n á fún ẹ lẹ́wọ̀n, wọ́n lè fún ẹ ní. So mo gbọ́dọ̀ jowú yẹn. Ọmọ ọ̀dọ̀ yẹn is the best. Ẹ bá wọn get ẹ̀ kó náà kó gbájúmọ̀ kí ìyàwó mi ráyè tèmi.
Ah, wo. Kọ́lọ̀ tiẹ̀ ṣáà jẹ́ kí dádì accept ẹ because dádì ò kí ń like láti máa bá stranger gbé náà.
Ah, wọ́n á accept ilé. Wọ́n á accept ilé, ó dá mi lójú. Tọ́ bá accept ẹ̀, mo lọ́mọ kan tí mo lè fún wọn.
Láti
Ọ̀yọ́ ló ti wá pupa.
Jọ̀bá ò ní wọ́n ṣe mọ̀ yẹn.
Ó ti bọ́ọ̀rẹ́ mi ṣiṣẹ́ rí ni.
Oh, really?
Ìyá, wọ́n máa ṣe. Wọ́n máa ṣe. The only problem, daddy bá like ìlà nìkan ló kù because ìyẹn yín ó pọ̀ díẹ̀. Ẹni tó tún wá kọ́ handwriting ẹni kan.
Kí tí.
Ah, Daddy, mo ṣe ní pé tí n bá set table tán sí kí wọ́n á pè é.
Ah, aroma nǹkan tó ń sè yẹn, òun ló gbé mi wá sísàlẹ̀.
Ẹ mọ̀ pé tóbìnrin bá wà ní ọkọ tí ò bá mọ ọ̀nà dá, bí ìgbà tó wá gba, let's say, 40 over 100 ni.
Tí ẹ ò dẹ̀ rí bẹ́ẹ̀, torí ó mọ̀ ọ́ ṣe. Òun ló jẹ́ kí wọ́n jẹ́ ọlọ́bẹ̀ ló lọ́kọ̀.
In fact, ẹ̀wọ̀n mi ò lè wait kẹ́ gbé mi tán.
Èmi bá bọ̀ ní wait kájọ máa gbé.
Really?
Yes.
Wow, you know I love you. That's my baby.
Lọ ṣóúnjẹ fún mi.
Àbí kí n fún yín kan?
Kífà lúkà lúkà.
Babe, babe, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀. Ṣé ìwọ fúnra ẹ rò pé ó lè bí ẹ ṣá? Ọmọ ọ̀dọ̀.
Ó dẹ̀ ń pariwo ọmọ ọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀. Cabman kọ́ ni wọ́n ń ṣe ni. Bí cabman ni wọ́n náà ń ṣe.
Babe, mi sọ fún ẹ pé cabman tí mò ń ṣe sú mi. Bẹ́ẹ̀ ni mo ní cab tí mo lọ fi ń ṣiṣẹ́ tí mo dẹ̀ mọ́ wálé. Àbí mo sọ fún ẹ pé bí o ṣe tí ì ṣiṣẹ́ yẹn, ó sú mi ni, kó sú mi náà. Nígbà tó wá lọ fẹ́ máa lọ ṣọmọ ọ̀dọ̀ nílé kan, etí wo ló fẹ́ gbọ́? Ẹ báwo ló fẹ́ káwọn èèyàn máa rí tán máa gbọ́?
Oh, there's no big deal in this now. Bí èèyàn fẹ́ lọ ṣọmọ ọ̀dọ̀, ilé olówó ni, kò ṣe pé bíyà tí n bá débẹ̀ mo fẹ́ lọ rugi àbí bíyà mo fẹ́ lọ pọn mi. Ilé ni kéèyàn jí kó dáná kó tún lè ṣe, so simple as that. Ah, tó bá lọ láàárọ̀ kémi náà lọ ká dé lálẹ́ ká jọun gbogbo ẹ̀ pọ̀ kó dodindi. But tí bá joyè mú wá mú wá mú wá all the time, tó bá dọjọ́ kan ọ̀run máa wọ̀nyàn.
Ọ̀run ò lè wọ̀ mí, mi ò complain fẹ́ pọ́run wọ̀ mí. Fi mí sílẹ̀. Ẹ́ nǹkan tó yẹ kí n máa ṣe àsọkọ́nu ilé náà ni mo ti ń ṣe yẹn.
Responsibility mi as obìnrin náà ni kémi náà struggle. Bí ẹ lọ ṣe, kò sí nǹkan tó gbàdí nínú iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Àwọn èèyàn náà ń ṣe wọn kò sí wọn àwọn náà ò ṣe Ọlọ́run bí ẹ lọ ṣe.
Tó bá ní nǹkan tó wọ́n ẹ̀ ṣe nìyẹn, bọ̀ inú mi ò dùn sí o. Inú mi ò dùn sí.
Kò sí nǹkan kan náà, ó ti lè jọ wálẹ̀ pọ̀.
Mo ti gbọ́, ṣé ilé ló ń lọ? Jẹ́ n lọ drop ẹ.
How are you? Ṣàlàáfíà. Pẹ̀lẹ́.
Daddy, Aláti rẹ̀, ọmọ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn, tí mo ní ó máa máa assist wa nínú ilé láti máa ṣe gbogbo iṣẹ́ ilé. Òun ni ojú yín kò ti máa lọ lára ẹ̀ ni, ọmọ tẹ́ ti máa rí rí ni. Ẹ mọ ìyá tó ń ta èso ní junction bẹ́ẹ̀?
Mo mọ̀ ìyá ẹ̀, ibi tí ó ń ta fruit ní junction yẹn.
Ó dẹ̀ máa ń wà ńbẹ̀ ní gbogbo ìgbà.
Kí ló forúkọ ẹ̀? Aolat.
Aolat.
Aolat. Kò dà, Mọ́ládé.
Yes, Daddy.
Ìwọ ló lọ sọ́yọ́ tó tọ̀yọ́ bọ̀. Tó bá ti ló dà sí wàhálà.
Ọmọ wúlò, ọmọ dáadáa. Daddy, ó yẹ kẹ́ mọ̀ pé kó tó di pé mo mú wálé, èmi náà máa ti gbé yẹ̀wò dáadáa. She's a very good girl. Ó dẹ̀ ní respect gidi gan. Gbogbo ìgbà tí má ti ń kọjá níwájú ọ̀dọ̀ yín báyìí ni mo máa kí mi ní mẹ́sàn-án mẹ́wàá. Mo wá wá ọmọ yìí, ọmọ dáadáa ni.
Kò burú.
Okay. All right, sir.
Ah, ẹ ṣé sir.
Ẹ ṣé, Daddy.
Ó tọ́ ọmọ ọdún mélòó?
25.
Ah, ọmọ ọdún 25.
Daddy, ọmọ kékeré ni, ó kàn ní stature àgbàlagbà ni. Ó yá, jẹ́ ká wọlé lọ, jẹ́ ń lọ fi àwọn ibi tí wàá ti máa ṣe hàn. Okay, jẹ́ ká kọ́kọ́ wọ kitchen lọ náà.
Sugar daddy, ẹ bá mi wá sugar daddy. Sugar daddy, ẹ bá mi wá sugar.
Ẹ ẹ ẹ tó kọ́ ọba gbẹ́sẹ̀ kan níbẹ̀ rẹ̀, ah, màmí sọ iṣẹ́ dúró láàrẹ̀. Irú wàkíwà ó rèé. Àrífín ẹ dúró náà wọ ọmọbìnrin, ṣé ìwọ ọ̀sọ́ ọmọ Yorùbá ni?
Ẹ jọ ìrí tẹ rí mi, ṣé mo jègùn lójú yín?
Nǹkan bá jẹ́gbè bá mọ̀sẹ̀ ọ̀sán wọn kọ́ bá mọ nǹkan ọjọ́ originally ànàgó ní ọjọ́ ànàgó torí kọ́ bá aṣọ ànàgó ni ṣé nílẹ̀ káàárọ̀ òjíire ọmọ yìí ṣe ni rẹ́sìpẹ́tì ọ̀nìyàn bó bá ju ni lọ pàápàá jùlọ sí ọ̀nìyàn níbi iṣẹ́ ọ̀nì sọ pé ẹ káàárọ̀ o.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò bá ti yín wá sínú ilé, mi ò bá ti yín wá sínú ilé. Nǹkan tẹ́ ẹ bá wà ní kẹ́ fèsì, nǹkan tí mo bá wà ní kí n fèsì, ẹ jọ̀ọ́.
Kí mo bá síbi náà ni mo mi fèsì, nkúwọ̀ náà dẹ̀ bá síbi náà ni kúwọ̀ náà fèsì.
Bẹ́ẹ̀ni.
À ń jẹ́ correct rẹ, point of correction láyé rẹ kọ́ bá tó ara kọ́ àwòrán fáàsì mi bí iye ni má máa sọ pé dádì mọ́. Ah, èmi kí mo yọ̀ǹgì bí iye tẹnutẹnu lọ́yà mi sọ pé dádì pọ̀ pẹ̀mí dádì mọ́ o, dádì bíi ti bó o.
Ìyọ̀ǹ, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, tẹ gbọ́ tẹ ṣábì ilẹ̀ Gálílì.
Ṣé mo gbó bẹ́ẹ̀?
Ẹ gbó, àkejì gbó ni.
Ọkàn rí pé mo gbó ni o, mo yọ̀ǹgì tó bàjẹ́. Ah, wo ojú mi ló gbó o. Ah, bọ̀sẹ̀ mi ò mi gbogbo ara mi gbó àjàjà tìbítìbí yẹn ni ló mú mi fẹ́ sọ pé mo tẹ̀lé lọ́kàn tí mo fẹ́ sọ pọ̀ látọjọ́ sórí wọ ọmọ kọ́ báyìí gbà kó mi kí n máa nẹgbà rẹ, kí n máa nà lẹ́gbà kó dáa. Ah, wò wà gbádùn mi.
Ẹ̀yin náà imagine kí la gbé lọ, kí la jò ń sì tẹ fẹ́ máa nà mí lẹ́gba. Báwo la ṣe máa rí mi bẹ́ẹ̀ tẹ máa lẹ́ẹ̀ fẹ́ máa nà mí lẹ́gba fún kí ni? Kí ni mo ṣe fún yín tẹ fẹ́ máa nà mí lẹ́gba?
Àwọn àjà àyí kí mo bá mú ọ bẹ́ẹ̀ sọmọ ìyá ọmọ odó ọmọ ìyá rẹ̀ kàn bá yàgbé yọ̀sìn kan mímọ́ odó bẹ́ẹ̀ kan mi yé gbì gbì àyí kí n máa gúnyán rẹ̀.
Ẹ̀yin ẹ fẹ́ máa fọ́ pulí mi.
Original kèmí.
Ẹ jọ ṣẹ́ lówó ni.
Jẹ́ mi ah, mo rò bí mo ti sọ wọ̀ tẹ́lẹ̀ ni sọ́ọ̀mọ̀ bí mo ti jẹ́ níbí ni.
Báwo lẹ jẹ́?
Èmi ní chief security gbogbo ilé ìbò ṣètò o kọ́ bá mú kí mi gbà wo ọ̀pọ̀lọpọ̀ ọlọ́gbà ní gbòòrò gbòòsù kí mi gbà kọ́ bá gbà kò mí pẹ́rẹ́ adé jọ lójú wò ó odidi 5,000 ni màá fi gbọ́sẹ̀ rẹ̀.
Ẹ dúró, nǹkan tẹ̀ ń try àti sọ fún mi nísìnyí pé ẹ fẹ́ fọ́ pulí mi.
Original.
Ẹ wá fún mi ní 5K.
Wo orin kọ̀lẹ́tì ni màá kọ́ pọ̀ kọ́ bá bá mi jó kọ́ ọ bá lè dé bẹ́ẹ̀ 5,000 ní péré.
Ó dá yín lójú pé ẹ máa fún mi 5 bay.
Wo màá surprise rẹ.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n lọ ibi tó ń rán mi ná. Tí n bá wá dé padà, àwa continue ọ̀rọ̀ wa, ẹ bá mi ṣe gate.
Mo rọrùn sílẹ̀ kù ọ́ ọgbà kù ọ́.
Ṣé kí dé kẹ́ change ọ̀rọ̀?
Ṣé ìjìkẹ̀ àdé tó tí bá bẹ́ẹ̀ ṣeré tó wọ́n bá lè dé bẹ́ẹ̀ 5,000 ní péré. Ìgbà tí mo sọ rí ìgboyà ni mo lò kó wèrè, mo dá jìnnìjìnnì bó wọ́n pẹ́.
Àwùlà àwùlà, owó kí lè báyìí? Ẹ èèyàn ló dàṣẹ 5,000. Òde máa dùn. Tí mò ń sọ fún ẹ nìyẹn, ara tí mò ń sọ fún ẹ nìyẹn, ibi téèyàn bá rìn sí ló ti máa rí nǹkan dáadáa. Jọ sórí ìwà tó hù tó fi rówó ìgbà Tẹra mọ́ dáadáa. Nǹkan yẹn ni kò tẹra mọ́, kó máa ṣe wá rí pé tó bá máa di lọ́la lè di 10,000, máa di lọ́tùnla 20, 30, bóyá máa rí nìyẹn. Ṣùgbọ́n tẹra mọ́ o. Ẹni máa sun òun. Owó kí wàá ní kò fi ṣe.
Ọ̀n máa bù mí lásán báyìí. Èèyàn kan ló fọ́ kúlì mi.
Mo dáràn, ayé mi ti bàjẹ́. Wọ́n fọ́ kúlẹ̀ ní ₦5,000. Yé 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 yé, ọmọ ẹ ti fi jóná, ọmọ ẹ ti fi jóná, ọmọ ẹ ti fi jóná.
Bò mọ́mí, ẹ̀yin lè sọ wípé ẹni tó bá ti gbé súnmọ́ mi, kémi náà dá padà fún lẹ́sẹ̀kẹsẹ̀.
Nígbà tí wọ́n ní kó dá padà, ṣó lórí kúkú mo ní kó lọ dá padà fún àbẹ́ lórí ire?
Mọ́mí kò máa ń ṣèyàn burúkú. Bó ṣe wà yẹn ní gbogbo ilé wa yẹn, òun ni chief security ilé wa.
Yéé, ìyá jẹ̀jọ́ ìròbó kówó lọ, ayé mi tà á. Yé, ọlọ́dẹ CSO òmùpọ̀ ọlọ́dẹ tó sajá ń kó.
Security ilé wa, òun ni chief security gbogbo compound wa.
CSO náà ń pe olórí burúkú wọn. Ọlọ́dẹ tó sajá ń kó ni ọmọ ìyá ẹ̀ ló sẹ́ ń kó. Nígbà bá di lálẹ́, gbogbo àwọlé lọ sùn pẹ̀lú ẹ̀ náà máa jọ wà. Yé, ayé mi ta. Níjọ́ tí mo ti ń gbéṣẹ́ kiri àdúgbò, nígbà tí mo ti ẹ̀ kéré gan, mi gbé fún security ẹ, ajá ni mo gbé fún yẹn náà. Yé yé yé, ògún ló máa pa fún tó ṣe fún mi yẹn.
Okay.
Wá gbọ́, má dọ̀rú ẹ̀ wò pẹ̀lú mi mọ́ láyé ẹ. Ẹn tó ní ilé iṣẹ́, ẹn tó gbogbo àwọn olówó tó wà ládùúgbò, ò rí wọn.
Ẹ̀wọ̀n owó sáìdì mi ṣé
Wọn ò sẹ́yìn àbúrò ẹ bàjẹ́. Kí ni mo júwèé fún ẹ pé kò máa ṣe? Kí n sọ pé aṣọ tó bá dé bíbá ni kò máa wọ̀, kó máa yí kiri báyìí. Kí n sọ bẹ́ẹ̀ fún ẹ. Yé, Ògún ló máa pẹ́ nìyẹn o. Ògún lákàyè ọ̀sì mọ́lẹ̀.
Ẹ wo mọ́mì, ẹ wo.
Bá mi pa ẹni tó lọ. Ẹ yé, nígbà tá a wà Ṣàngó Òde, shillings náà ń gbà tiwa. Wọn ò ṣe irú ẹ̀ pẹ̀lú mi nìkan fún mi ní 5 shillings, 15, 20 shillings, bí ṣe ń gbà nìyẹn.
Ẹ̀yin mọ́mì, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀.
Ẹ kí n kó kí ni wá.
Ẹ̀yin kówó ìwá náà.
Igi àkọ́ṣẹ́ ẹ nì, èmi lè máa mérè ẹ̀jẹ̀ tọmọ èèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Owó
Ṣòye owó tó bá kọ́kọ́ gbà, ìyá ẹ̀ ló ní àtàwọn bàbá ẹ̀. Wo bí láyé ẹ̀ tó ń gbé CSO kan tí náà máa jó ló wá bá ẹ, wàá lù ẹ pa.
Ẹ̀wọ̀n mọ́mì, mo ṣe bàbá ẹ̀, gbogbo ara ló ń ro mí o.
Mo dáràn, ó ti pa.
Gbogbo ara ń ro èmi o.
Wọ́n máa níṣẹ́ kékeré owó ńlá. Ah! Iṣẹ́ ńlá owó kékeré lọmọ olòṣì gbà wá fún mi. Bàbá wèrè kan tó wá ń bá mi ní ṣọ́ọ̀bù. Gbogbo àwọn pálípálí ápù tó rí, ọmọ pé òun ló fún mi lówó tí mo fi rà. Bí ìdẹ́gbẹ́ súnmọ́, ó ti fẹ́ẹ̀ pa àrà fún.
Ẹ má worry, mi ò ní pẹ́ dọ́dọ̀ yín sẹ́. Okay, màá bá yín get gbogbo ẹ̀. Mi ní pẹ́, mi ní pẹ́. Màá kúrò níbi tí mo wà sí. All right, Daddy. Bye. Baby.
Daddy tún ti ń pè àbí? Kò ì pé one hour tó débi báyìí. Daddy ti ń pè ẹ́. And this is not our agreement. Bí tó bá wá lé ní, ó máa sùn. Tó bá dé di àárọ̀ ọ̀la, wàá máa lọlé. Ìwọ gan ò tí ì settle in. The only thing tó sì ṣe nígbà tó wọ inú ilé ni wípé ó drop bag ọwọ́ ẹ̀. Wọ́n ti ń pè é pé kó máa wọlé. Gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́, mi ò ní ever advice ẹ kó disobey daddy. So mi ní kó má lọ. Mi daddy ló pè é náà, kì í ṣe pé ẹnìkan ló ránṣẹ́ sí ẹ. So it's fine. Don't you go.
Baby, I'm sorry.
No, no, it's fine.
Can't understand.
Don't make it an issue. No, it's all right. Daddy là ń sọ. Àbáyé bóyá ẹnìkan ló ránṣẹ́ sí ẹ. No, you're free to go. Tó bá délé, bá mi kí daddy. Ó mọ̀ pé bóyá weekend èmi náà. Yeah, and then possibly you might not need to come back. O lè dúró. Kò wà useful kó kú máa wá náà. Jẹ́ kí èmi wá máa wò nílé ọ̀dọ̀ yín. Má bọ́tà àti wá mọ́. So kí daddy kí máa rí wọn.
Baby, stop now.
It's okay. You're doing well.
Sugar daddy, ẹ bá mi wá sugar, ẹ bá mi wá sugar daddy mi lọ. Ẹni tí mo fẹ́ ṣe ló ń lóhùn mi.
Daddy. Daddy. Ìgbà wo làǹtí Dámi máa dé padà láti Àbújá? Ah, ẹ wò ó sì rẹ̀ mí o. Gbogbo ojúṣe wọn ni mo bá wọn ṣe nílé nígbà tí wọn ò sí nílé. Wọn ò sì jẹ́ kí n ráyè tọ́jú ọkọ tèmi gan pàápàá. Ah, ìgbà wo náà máa dé? Ìgbà wo náà máa dé padà kán wá bẹ̀rẹ̀ sí ṣojúṣe wọn padà?
Ọ̀sẹ̀ 2 ní Dámilọ́lá ló máa lò. Ìjẹrin ló dẹ̀ yìí lọ.
Ìyẹn já sí pé ó yìí ní ọjọ́ 10 tó máa fi dúró sàbújá.
Odidi ọjọ́ 10. So ọjọ́ 10 ni ó kù báyìí tí màá fi máa wá síbí báyìí lójoojúmọ́.
Mọ̀ládé, tó pẹ́ jù ni.
Ẹ wò ó dà, kò sí wàhálà. Máa pè wọ́n lórí aago. Gbogbo nǹkan tó ń lọ ṣe lọ́hùn kán ṣe ló ní pápápá, kán tètè máa bọ̀ ní ọjọ́ 10 yẹn gan, kán má jẹ́ kó tó bẹ̀, kán máa bọ̀ ní, kán wá mójútó ọkọ wọn. Èyí tí mo bá wọn ṣe tó, èmi náà fẹ́ lọ mójútó ọkọ mi. Ẹ daddy, ẹ bá yín sọ kan ni. Daddy, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Sister Dami? Èmi expect pé ká ti mọ́jọ́ ìgbéyàwó, àbí kí ni nǹkan tó kù? In fact, ẹ̀yin méjèèjì lèmi àtọkọ mi ń dúró dè táwa náà ti fi dọ́jọ́ ìgbéyàwó sọ́nà, because mo fẹ́ kí obìnrin wà lẹ́ẹ̀dẹ̀ yín kó tó di pé màá marry, so that ọkàn mi á lè balẹ̀ nílé ọkọ mi náà. Kò ń ṣe pé màá máa wá, màá máa lọ, àbí màá máa kọ́kàn sókè pé, "Ah, daddy o, báwo ni o? Ṣán ti jẹun? Ṣán wà òkè?" Ṣé mo pé tóbìnrin bá ti wà lọ́dọ̀ yín, òun ló máa ṣe gbogbo yẹn. Ẹ̀hẹ́n, so ìyẹn làwa ń dúró dè báyìí. Ìgbà wo lẹ́yìn méjèèjì fẹ́ ṣègbéyàwó tí?
Mọ́ládé, Yorùbá bọ̀ wọ́n ní iná ìṣìṣí kì í jó ní lẹ́ẹ̀mejì. Mo fẹ́ fi ara balẹ̀ dáadáa torí mi ò fẹ́ ṣìyàn. Nǹkan méjì ló ń ṣe mí o lórí ọ̀rọ̀ ká gbóbìnrin sílé, ká má gbóbìnrin sílé. Èkíní, mo fẹ́ gbé obìnrin tó dàbí ìyá ẹ̀ sílé bí ìyàwó. Ẹlẹ́ẹ̀kejì, mi ò fẹ́ fẹ́ ẹni tí á délé tán tá máa bẹ ìṣòro gún. Mi ò fẹ́. Ọgbọ́n mi. Nípa ìdí èyí, mo fẹ́ farabalẹ̀ dáadáa kí n mọ ohun tí màá ṣe.
Daddy, má bínú. Ṣé àti Dàmọ́lá, ṣé ìwà wọn ò dáa tó ni, àbí ẹ fura sí wọn pé wọ́n ń rìn ìrìnkúrìn àbí nǹkan?
Ẹ o, rárá o, mi ò fura sí o. Mi ò fura sí rárá o. Kì í dẹ̀ ṣe pé kò níwà, ó níwà ọmọlúwàbí ni. Ṣùgbọ́n ṣé o mọ̀ pé àwọn ọmọ ìsìn wọ́n lè fẹ̀jẹ̀ sínú kán máa tutọ́ funfun jáde, ṣùgbọ́n ṣé o rí ìwà yẹn, èéfín ni. Téèyàn bá fi odó de tó fi ọlọrìn mọ́lẹ̀ àrùn jáde. Tí n bá farabalẹ̀, tó bá jẹ́ pé gbogbo eléyìí tó ń ṣe ní ìsìn tó bá jẹ́ ìtànjẹ ni, màá mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ṣe ló ṣe lóòótọ́ lóòótọ́, kò ní pẹ́ tó máa fi fara hàn. Ìyẹn ni mo ṣe fẹ́ farabalẹ̀. Ṣó wá rí eléyìí tó sọ tó ní bóyá àìtí ìgbéyàwó tèmi ni ò tí ì jẹ́ kẹ́yìn náà fẹ́ ṣe ìgbéyàwó tiyín? Ẹ má dúró dèmi o.
Ah, kí ló dé?
Tó bá ti yá yín, ó yá yín nìyẹn. Tó bá ti yá eégún, ó yá ọ̀rẹ́, ó yá tọkùn ẹ̀.
Daddy, tí mo bá fi lè ṣáájú yín marry, á jẹ́ pọ́kọ méjì ni mo fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, nítorí pé mi ò ní fi bàbá mi sílẹ̀ láì rí ìtọ́jú tó péye. Ah, no, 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 no. Ṣé rí gbogbo ìgbàkigbà tó bá wù kó máa jẹ́, a máa dúró dè. Because nǹkan tó máa fi mí lọ́kàn balẹ̀ nílé ọkọ mi gangan nìyẹn. Ṣé ó ti yé yín? Mi ì ní marry tán sìn kí n máa wá fòun lẹ̀, kí n máa wá dáná fún yín bí, kí n máa wá ṣe gbogbo ẹ̀ pẹ̀lú yín tó bá yá, àṣẹ ẹlẹ́ran ara ó lè fẹ́ máa kán lára. Ẹ̀hẹ̀, so nǹkan tó gẹ́gẹ́ bó ṣe wù mí lọ́kàn mi, mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin lè máa kọ́kọ́ marry, kóbìnrin ti wà lẹ́dẹ̀ẹ́ yín, kọ́kàn mi balẹ̀ pé yes o, mo lẹ́ni tó ń bá mi tọ́jú daddy mi. Màá kọ́ mọ̀ pé bóyá bí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ méjì ni màá máa yọjú sí yín bíbá.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Ẹjọ́, nítorí Ọlọ́run, n tó ń sọ yìí mi ò understand ẹ̀. Kí ni òkú ṣe fẹ́ dàpọ̀ mọ́yàwó? Kí ló kàn wá pẹ̀lú ẹ̀?
Mummy, ṣé yìí ò mọ̀ pé tí chief bá fẹ́ mi, oríire ló jẹ́ fẹ́mi tìyín ni?
Jọ, báwo lórí eré yẹn ṣe fẹ́ jẹ́? Ṣífò ní ṣífò àti láwọn ọmọ àgbààgbà nílé, kí wàá ló fẹ́ fa oríire tiwa nínú owó olówó, owó olówó ta kú?
Mummy, ẹ ti sùn. Mummy, ẹ ti sùn, ẹ ti sùn.
Tí n bá sùn, làmí lábàrá, làmí lábàrá kò jí mi. Jí mi.
Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ Ṣe máa ṣe tẹ máa gbé gbà ibi tẹ máa gbé gbà tí chief kò máa rí mi gbà báyìí tá lè nífẹ̀ẹ́ mi straight away.
Wàá ṣeré, wàá ṣeré. Níbi tó gbé mi lọ yẹn gangan, ó ti gbé mi lọ sójú ẹ̀, ojúbọ sẹ́ńtà yẹn gan ló fi hàn mí yẹn. Àì kò sí wàhálà. Kò fún mi ní 7 days sórí láàrin 7 days yẹn, kó tó pé 7 days láti bí ijọ́ kẹrin ló máa ti rí i pé chief máa bẹ̀rẹ̀ sí ní ṣe káàtìkáàtì bí ọkọ̀ Kathleen. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Mo jẹ́rìí yín.
Tí ò bá rí ẹ, gbogbo náà orí ẹ̀ máa kú ni. Tó bá kàn lajú rí ẹ báyìí, tó bá pé chief ẹgbọ́rún yín sílẹ̀, mo fẹ́ fàdé abẹ, á kàn fi sí wọ́n fàdá yùn wò.
Mommy, I love you.
Gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ la máa gbà.
I love you, Mommy.
Sórí chief, tí ò bá rí ẹ, iná orí ẹ̀ máa kú ni.
Ah, mommy.
Tó bá rí ẹni náà, orí ẹ̀ máa jí.
Wọ́n ṣe gbé 2020 Range Rover.
Yé ayé mi o.
Ojú mi ṣá Ọlọ́run, ojú mi ṣánú mọ́ ṣàṣàṣà ní Ọlọ́run.
Chief.
Ó tiẹ̀ fẹ́ mi.
Wá kò lè Kò lè ọ̀rọ̀, kò sí wàhálà. Ṣé ká kú pàdánù ká gbowó ọwọ́ ẹ̀?
Ẹ má pa èmi fẹ́ fẹ́ wọn ni.
Èmi mọ̀ ta lè fún un. Ó máa wá bí ó máa mú, kò lè kú bí. Ó yìí máa ṣàárẹ̀ bí ijọ́ 3 kó tó kú.
Rárá, àní ká fẹ́ kí n wà nú ọlá kó máa pè mí ní madam madam.
Ẹ tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, ó ti tán bọ̀ wọ́n gángan a máa fún mi lẹ́rù o.
Ah ah, ẹ̀yin ni ẹ̀yin lẹ máa jẹ 90%, 10% tèmi.
Wà á ní ó bá wọrí 7 days ní kò fún. Ṣé ó mọ nǹkan tó ṣẹlẹ̀? Nígbà tó rí ẹ̀ ò gbálẹ̀, ṣé màá ṣerú yẹ́ ẹ̀ fún àníjíjọ à ń bá ṣe bá ti ń ṣe pé òun fi spirit òfin ṣanjú, tí ṣe pé òun má sídìí òun dààmú lọ́sànsàn tí fún ẹ máa fi rí já.
I love you, mommy.
Tó bá ṣe wèrè mi, mo sílẹ̀ kọ́kọ́rọ́ mọ́ ṣáàrì. Èmi mò ń ṣe, èmi mò ń tì gbẹgbẹgbẹgbẹgbẹ.
Mummy, ẹ̀ ní ṣe yẹn náà ṣe mo ṣe sọ fún yín sìn pé 90 tí yín tẹ́ 10.
Ayé mi á ti dolówó.
Bẹ́ẹ̀ ni òun ẹ má pa á.
A ní ojú apá.
Aulat aulat kà mọ́ pọ̀rọ̀ àfọ̀nìsọ̀pọ̀nà bá gbáyé rẹ̀ àbọ̀ ẹni ojú rẹ̀ bá fọ́ láyé òun rí ọ̀nìyàn òun dàmọ̀ kà mọ́ pọ̀rọ̀ ọ̀sọ̀. Kí ló dé?
Ṣé ṣeré ni? Ṣé yá wèrè ni?
Aulat.
Ìgbà wọn lábẹ́rẹ́ gbogbo nonsense tẹ́ fẹ́ máa fọwọ́ jẹ mí lára? Ṣé stupid ni?
Original òkè mẹ́sìn náà ni.
Ẹ gbà mí.
Number one.
Ẹ jọ̀ọ́, ìgbà wo lábẹ́rẹ́ gbogbo nonsense tẹ́ fẹ́ máa fọwọ́ jẹ mí lára? Ó dà pé inú ilé yìí ti sú yín.
Aulat.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí nonsense tàjọ ṣe ń gbà yín? Ìgbà yẹn nìyẹn o. Ṣe rí nísìn nǹkan ti change. Ṣẹ́yìn ò rí ni? Ṣé ẹ̀ rí ni? Nǹkan ti change o. Tí ẹ bá bá mi try nonsense again, màá make sure wípé wọ́n sack yín ní èní pé ẹ sun inú ilé.
Aulat ẹ bá ṣe bí yé ń jarí.
Mi ò bá yín ṣeré o. Ṣé ya wèrè ni? Mi ò ṣeré o.
Ọmọ rẹ̀.
Ẹ ẹ̀rù ò tí ẹ̀ bá yín. Ẹ.
Aulat ẹ yẹ ayẹ kọ fún gbàgbé náà. Ọ ti gbàgbé ni ayé 5A original pẹ̀lú orí kọ̀lìntì.
Gbàgbé kí ni?
Ayé 5A.
Jọ, ṣé wọn náà yà sínú $100 ni?
Mo dáràn.
Yes.
Òkè mẹ́sìn ni.
Jọ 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 jọ, ṣé wọn náà yà sínú $100 ni? Yes.
Èmi ò rí.
Ṣé wọn náà yà sínú $100 ni? Wò, jẹ́ kí n sọ fún ẹ. Next time, any day tí mo bá ń kọjá, tí o bá ṣe nonsense mi again, màá make sure wípé chief wọ́n sack ẹ nínú ilé. Nonsense.
Aolati mo rọrùn ẹ máa ọmọ kí mo fi 5,000 gbọ́ sẹ́rẹ̀ lórí pẹ̀lú orí kọ̀lìntì. Ah, èmi gan gọ̀ kébì sí orí mi burú bí mo ṣe fáyìn tó o kí ọ̀nìyàn mi kó mi jẹ nígboro kí mo fáyìn níta kí mo tó fáyìn sínú ṣé rẹ̀ ló yẹ kí n máa ṣèèsì.
Ìyá wa ń gbọ́ ọ̀rọ̀ ti rí báyìí. Iṣẹ́ tẹ́ ẹ bá wá yìí ó ti di ṣíṣe.
Dádì.
Ńgbà bá parí ètò tán, ẹ padà wá yin awo mi, awo yin ifá, ifá yin Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ó yin Olódùmarè.
Dádì, ṣé pé nǹkan kékeré ni?
Nǹkan kékeré ni o.
Ó dẹ̀ máa ṣiṣẹ́.
Ẹ má bínú. Ṣé ẹ gbọ́ bí ìkànnà ọwọ́ ti fọwọ́ lẹ̀ rí?
Rárá sà.
Ẹ gbọ́ bí irun orí ti forí lẹ̀ rí?
Rárá sà.
Ó dolúwo kókó lónìí. Ọmọkùnrin ọ̀hún ó wo kókó mọ́mọ́ rẹ ni tí ò ní filẹ̀ tí bẹ́ẹ̀ láò fi fan fèrè.
Kò ní fi sílẹ̀. Àá dẹ̀ máa rí, a máa rówó gbà, a máa gba nǹkan.
Ìtẹ́ ẹ bá nanu rẹ̀ sí ni ó máa fún yín.
Ó yá dádì, ẹ̀ mú wá.
Yóò ná yín lówó tó pọ̀ o. Ẹ padà wá gbaṣẹ́ ọ̀hún ni, kì í ṣe pé yàn máa ń ṣe é lẹ̀ báwọn. Bẹ́ẹ̀ ni.
Èló wà ní?
Ẹ bá ìmọ̀ papọ̀ wọ́n yín báwọn. 2,000.
Kí ló ń jẹ́ 2,000?
₦2,000.
Bàbá, ₦2,000.
Bẹ́ẹ̀ ni.
Màá tún fi lé lórí. ₦2,000. ₦2,000.
Daddy, 25 ni kẹ́ fi torí ẹ̀yìn ṣòwò ọtí.
Lémi tán.
Daddy, ẹ tí ì jẹ nǹkan kan. Ẹ wo, màá tọ́jú yín tó jẹ́ pé, màá tọ́jú yín tó jẹ́ pé, ah! Ẹ mọ̀ pé lọ́mọ mi.
Ọmọ rẹ ti bá wọn lóògbó lónìí, ó ti dolú ugbó. Ó bá wọn lọ́dọ̀ odò lu ọ̀dọ̀, ó ti dé palápadà, ó dé lu èṣù. Nǹkan kan ni ó béèrè lọ́wọ́ sífì gbà nǹkan ní sífì ó máa fi jẹ.
Ẹ Daddy, ẹ ṣé, ṣé mo dúpẹ́.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ìdílé ọmọ yàrá rẹ, ọmọ yàrá rẹ mọ̀ ń bọ̀.
Ah ah, Fọlárìn, ó mà mọ́ rìn kẹ́.
Ẹ ṣáà làbẹ́ lọ sá.
Àlàáfíà ni o.
Ọ̀pọ̀lẹ́ sá.
Ó yá, ó yá, ó yá, lọ mú spoon jájọ jẹ.
Ah, Daddy, máa worry, mi wà okay.
Ó ń tijú ni.
Màá máa tijú ẹ̀yìn of all people, mo wà okay.
Lọ mú spoon kájọ jẹ kí níjọ.
Daddy, ẹ wo, mo wà okay.
Ó dà wá jẹran. Èmi ò ń jẹran, mo kàn máa ń fẹ́ràn decorate orí.
Kí máa tọwọ́ lásán bọ́ lóúnjẹ yín báyìí.
Mo ń jẹran.
Hello.
Hey, baby.
Hi, darling.
How are you doing?
I'm fine.
You good?
Yeah.
All set.
Mm-hmm.
Wow. Daddy.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Máa padà mú tí bá dé ní ẹ̀bá gẹ́gẹ́ bá fi sínú microwave. It's not good to keep a woman waiting.
Ẹ̀rẹ́ ẹ̀yọ̀ ọmọ yìí. Ẹ̀yọ̀ ọmọ yìí.
Àárín tá a bá dé, Daddy.
Daddy, I'm already very soon.
Ẹ má pẹ́.
Ẹ take care.
All right, Daddy.
Thank you, darling. Okay. Ẹ má pẹ́ o.
Ah, yes, sir.
Èèyàn ọmọ tó ti máa bẹ̀rẹ̀. Ní nǹkan fẹ́ kẹ́rin máa tóbi gbàgbàgbà báyìí. Ah, Ọmọládé. Wá gé ẹran kékèké kékèké.
Daddy, kí lè ṣe ń bíbà?
Ó sọ ní.
Mo ràn ọkùnrin mi nì.
Ejò tó kù ẹ̀jẹ̀ ló gbádé ká mi lórí o. Ọ̀kan náà ló jọ ń ṣe wá o. Èmi náà ò rọrùn sùn. Mo wá wí pé bóyá kí n wá sí yàrá ń bí, kí n wá fara mọ́ ibi díẹ̀.
Ìyẹn náà dáa, sísọ pé bíbá ẹ̀ lẹ fẹ́ sùn, èyí kì mí máa lọ sọ́dọ̀ tí ń bì.
Rárá, má ṣe yẹn. Ibi dà, ibi náà gbà wá, ibi torí bẹ́ẹ̀dì ó tó wá, tó wá, ó tó wá sùn.
Ẹ̀ ó kéde ẹ̀ sùn síbẹ̀, jẹ́ kí n sùn síbẹ̀.
Má sùnlẹ̀, má sùnlẹ̀, ah, ah, má sùnlẹ̀, má sùnlẹ̀. Ibi dà, jẹ́ ká jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, jájọ sùn bí.
Tá bá wá jọ sùn papọ̀ tí kinní bá wá lọ dìde ńkọ́?
Ẹ kí ló fi ń ṣèyàn?
A dẹ̀ fi àdàgbà ètò rọ̀ síbi tó yẹ ká dàgbà ètò wọ̀.
Ha, daddy.
Ẹ ah, má sọ jáde o.
Daddy.
Ilẹ̀ káàkiri káàkiri dàgbò sún sí bí.
Ah, daddy.
Ẹ ah, mo ń bọ̀. Máa já mọ́tì mi dànù. Ní dáfẹ́ ní tí ò ní dáfẹ́.
Ẹ kú jókòó.
Ẹ ṣe mi.
Ṣe rí i pé n tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. Èèyàn gidi lèmi pè yín o. Torí mo ní kọ́ mọ́ lọ kó lọ ṣiṣẹ́ lọ́dọ̀ yín. Ṣé gbogbo ẹran tó bá rìn lágbègbè èèyàn lèèyàn ń lugi mọ́ tó ń pa ni? Yes, iṣẹ́ mo ní kó lọ ṣe, ẹ̀dẹ̀ fipá bọ́mọ mi lò pọ̀. Ó dùn mí gan-an. Ó dùn mí gan-an. Mi lè parọ́ fún yín. Kí dẹ̀ ń ṣe pé mi ò gbọ́n. Mo mọ ìjìyà ẹ̀ṣẹ̀ tó mú ẹni tó bá fipá báyàn lò pọ̀. In fact, mo ti ká ní mo mọ̀ pé ẹ máa wá báyìí ni mo ti fẹ́ plan àwọn ọmọ ọ̀tá tó máa bẹ̀ tó máa lù yín gidi, tó máa lù yín pa síbi. But Ọlọ́run ò ní jẹ́ kí n dáràn ni mo ṣe tún mú mọ́ra. Bí n dẹ̀ ṣe ń wò yín, aṣọ kirikiri kújé mo ṣe ń rí lọ́rùn yín kiri nìyẹn.
Ọlọ́run ní jẹ́ kó tẹ gbogbo wa lọ́dà. Ṣé rí, mi ò fipá bá ọmọ yín lò.
Ẹ ṣe kí ni?
Ẹ jẹ́ kí n ṣàlàyé dáadáa. Ṣé rí, ẹ mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú sí mi. Mi ò fẹ́ kí etí méjì gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí. Kò pọ́n mi lé, kò pọ́n mi lé.
Gbogbo etí ló máa gbọ́.
Ẹ má jẹ́ kí gbogbo etí gbọ́. Ṣẹ gbọ́, ẹ má jẹ́ kí gbogbo etí gbọ́. Ìfẹ́ ni, ó wù mí ni, ọmọ yín wù mí láti fẹ́.
Ohun èyí.
Bẹ́ẹ̀ ni, ó wù mí ni.
Ẹ fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti wá rẹ́dì láti fẹ́ báyìí?
Kí lẹ fẹ́ kí n ṣe?
Ẹ́
Kí lẹ̀yin fẹ́ kí n ṣe?
Ojú tí mo máa fi wò yín máa kọ́ ni mo wá bá. Ìṣe ń bá yín sọ̀rọ̀ ṣe mo dẹ̀ rí táṣọ ẹ̀wọ̀n yẹn kúrò lọ́rùn yín ṣá.
Bẹ́ẹ̀ ni, mi ì tẹ́ fìgbà kan ní wọ̀.
Yóò ga o. Tí n bá sọ fún yín pé bóyá ó yá kí á ṣèyàwó báyìí báyìí. Kì í ní bóyá lọ́tún la kẹ́ máa bọ̀, ẹ ti rẹ́dì.
Máa ṣe lọ́la.
Ẹ ṣe lọ́la.
Ní ọ̀la.
Yóò ga o. Ẹni yìí níyìn. Ẹ mú wáìnì tá a gbélé fún yín.
Ẹ̀yin náà lẹ́nu kí n má ṣe tẹ́lẹ̀.
Ẹ ti dèèyàn gidi, ẹ mú ẹ tó ẹ mú. Wo wọ́n gba 100,000 lọ́wọ́ ọkọ ẹ̀ ká fi lọ dáná oúnjẹ fún mi.
Mo fóònù mi fún mi. Jẹ́ kí n transfer 200.
00148.
Ẹ mọ fóònù ẹ sórí ni.
27. Irọ́ tèmi GTB mu àbí wẹ́mà lẹ́fẹ̀ àbí nínú.
Ẹ kì í lo ti ètò kọ́kọ́ sọ yẹn.
001 ní jẹ́ ó jáde, ọwọ́ mi ní gbogbo owó ń wà. 0148.
Ọmọ.
Sugar daddy, ẹ bá mi wá sugar, ẹ bá mi wá sugar daddy.
All right. Tó o bá fẹ́ nǹkan mẹ́rin, mo máa ṣe fún ẹ.
Nǹkan méjì ni mo ti.
Méjì. Ó yá.
Number one, mo fẹ́ lè ṣí account mi. Kẹ̀lé máa fi ₦1 million síbẹ̀ every week. Yeah.
Hello.
₦1 million every week.
Lọ́sẹ̀ẹ̀sẹ̀?
Yeah.
1 million.
Yeah.
All right.
Yes, sugar boy. Thank you, baby. You know I love you.
Èmi pàápàá kọ́.
So number two, mo fẹ́ kẹ́ fi mí ṣe manager company.
Kọ́ọ̀sì wo ló ṣe ara?
Ìdí àti ṣe course kankan náà. Àfòrò èèyàn lè rí theatre art, ó lè lọ ṣe banking course. Ok, tẹ́ bá ti wà mọ̀ pé ẹ̀fẹ́ fi mí ṣe manager. Mi ní kẹ́ yọ manager yẹn fún mi. Ẹ fi mí ṣe general manager.
General manager. Tó ní ìdí pé mo kàwé. General manager ní ìjẹ́bí general Àwọn manager ló máa ṣiṣẹ́, general náà máa
General. Kò ní ìdìbò ń ṣe lọ́nà kí ní làákàyè kí n mọ wọ́n lè mọ̀ fún mi ní sugar girl, sugar boy.
ó ti ṣùgbọ́n ká ọgbọ́n orí ẹ̀.
Yes.
Ìwé ló kà tán.
Oh, thank you, baby. Oh, my sugar, bread in my tea. Ṣé ọkọ mi? My sugar baby. I love you so much. I love you, baby.
Better.
Ṣé ọkọ mi? I love you. Ṣé eré tí máa bá yín ṣe lálẹ́ ló máa ní agbára?
Aula, Aula.
Mọ́ládé,
Ẹ jọ̀ọ́, kí ni Aula ti ń ṣe láàárín ìtàn yín?
ó dẹ̀ kábàárà bọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo dẹ̀ kábàrà bò báyẹn. Ẹ jọ̀ọ́, ṣé yẹn nìkan tí mò ń bá yín sọ ni àbí nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín? Mo ní kí ni Aula ti ọmọ ọ̀dọ̀ wa, kí ni nǹkan tó ń ṣe láàárín ìtàn yín níta gbangba bíbẹ̀ torí Ọlọ́run?
Mọ́ládé, ó dẹ̀ jí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo dì lẹ́sẹ̀ bíi ti báwo?
Baby girl mi.
Daddy, mo sì ń bọ̀ ni, mi ò tí ì dé, ó sì máa jàjẹkù yẹ mo lọ́ba lókè nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ tó fi wá jókòó sáàrin ìtàn bàbá mi láàárín ilé, á ṣàlàyé nígbà tí bá dókè lọ́ba.
Láàrin ìtàn bàbá ẹ̀.
Ẹ ṣó nọ́mà ni?
Ah, kí ló abnormal nínú ìtàn bàbá ẹ̀ àti ibi tó jókòó sí?
Daddy, ẹ jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà?
My baby girl.
Your what?
Baby girl mi.
Your baby girl? Aulat, ọmọ ọ̀dọ̀, ìdọ̀tí, olóòórùn yẹn ni baby girl ti yín. Daddy, are you for real? Huh? Yeah.
Ha! Ó dẹ̀ jí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó mọ̀ pé ó ti gbọ́mọ kúrò lábẹ́ ìtàn mi báyìí.
I don't know. Me tí lè get over it. I don't know. Bí mo ṣe ń rò ó bẹ́ẹ̀ ló ṣe ń yà mí lẹ́nu sí. In fact, ó dàbí shock fún mi. O need láti rí bí Aulat bó ṣe wà láì tó ṣe wà láàárín ìtàn daddy. Àti pé ọkọ àtìyàwó ni wọ́n. In fact, mo fẹ́ lè sọ wípé orí àyà ẹ̀ kọ̀ọ̀kan báyìí òní ọwọ́ daddy mi wà. Tọ́jọ́ ń romance ara wọn bẹ́ẹ̀, tó ń ṣe rubbish lórí chair bẹ́ẹ̀. Mo kàn ń wò ó pé Aulat.
This is weird. This is sounding weird. You know what? I mean, if I could work up over this, just calm down. What I'll do is this. Èmi á lọ rí daddy, máa bá wọn sọ̀rọ̀. Whatever it is, mo kò wọ́n máa sọ fún mi. Ṣùgbọ́n ọlọ́rọ̀ mi ni wọ́n dẹ̀ kí n fara pamọ́ fún mi. So you just let it go. Èmi á bá daddy sọ̀rọ̀ over it. So don't get yourself worked out.
A ní gbogbo bí mo ṣe ń bá ọmọ yẹn wí, ìṣe ni daddy ń bá mi jà. Ló ń sọ pé ẹ báwo lèmi ṣe máa sọ̀rọ̀ sí baby girl àwọn báyẹn. Mo ń wò pé baby girl, that dirty thing, baby girl.
Babe, I just said it's okay. Let me see daddy and talk to him. Just calm down. Let me talk to daddy first. Eh? Kí ni kí n bẹ wá?
I don't want it, I'm fine.
Don't give me that. Báyìí kọ́rọ̀ ẹ̀ bọ́, mo ní màá rí daddy àjọ máa sọ, ó lè jẹ́ assumption ní ìwọ̀n kò daddy ò fara pamọ́ fún mi. But tell me everything I need to know.
Àwọn àṣọrí ẹgbẹ́ alẹ́ ni àbúrò burúkú ọmọ ní ẹni. Irú credit alert òmùú wò lórí fóònù yẹn 200,000. Ṣé iye tí wọ́n fi kọ́lé nìyẹn? Ṣé iye tó ń ta cement ní àbí block àbí granite? Kò gbé tipper kan. Èmi ni wọ́n ṣerú ẹ̀ fún èmi, mo máa bí ẹni mo jẹ̀jẹ̀ lórí mo dààmú lórí ẹ̀ gan.
Ẹ wọ́n mọ́mí, ẹ fìyẹn lẹ̀.
Kẹ́mi fi yẹn lẹ̀.
Ẹ fìyẹn lẹ̀.
Ọmọ asọ̀rú ẹ̀ fún ẹ.
Tówó bá wà nílẹ̀, màá gbà fún yín. Right now, kò sí owó lọ́wọ́ sugar boy. Tí owó tó ń expect bá ti wọnú account ẹ̀, of course màá transfer balance tó kù, màá send ẹ̀.
Awula lẹ́nu ẹ̀. Ah, èèyàn lé o. Èmi ni wọ́n ní kó jòrò ọ̀kára tù ẹ̀. Mo lè mú jòdá ní kó rùn pa ẹ. Èmi ò sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó yá, transfer owó yẹn sí mi ń sìn. O ti fẹ́ ṣe.
Kí lè ṣe?
Kí ló ń ṣe gàràgàrà fún tẹ́lẹ̀?
Ta ló ṣe gàràgàrà? Èmi fẹ́ pa account officer mi ní pé owó tí mo send sí yín yẹn, ní pé wrong account ni mo send ẹ̀ sí, kó bá mi block account yín.
Òkè kọ́ wá.
Ẹ fi fóònù Mọ́mì, ẹ wo mọ́mì.
Àníwọ̀ transfer owó fún mi. Mo máa ń ṣe é lẹ́sẹ̀. Transfer owó fẹ́ mi sẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ ti bẹ̀rẹ̀ o.
Àgbégbà tó fàbórí ẹ̀ pàṣẹ sí mi.
Ó yá, ẹ ṣe bí kí n transfer owó.
Ẹ transfer owó. Transfer. Ìwọ tí mo yà tó jẹ mí tó jẹ mí jẹ mí lórí ọ̀rọ̀ ẹ.
Ẹ ṣe bí 1 million ní ẹ pè.
Transfer Ẹ mo fẹ́ lọ ṣe.
Ó ṣe ara yín sàn.
Ẹ Awula ó lọ, very good. Ah, ṣèbẹ́ mi mo ṣe ẹ dáadáa, mi á dá ẹ padà, wàá bẹ̀rẹ̀ sí ní fìgbẹ́ jẹ bread kò ní ìgbà mélòó ni. Ṣé wàá rí sugar boy, ó máa di bitter kola, ó máa lé ẹ tèfètèfè, wàá pẹ̀lú àbá mi.
Fọlá,
Yes, Daddy.
Ṣé o rí nǹkan tí ò yé Mọ́ládé ó pọ̀ ju nǹkan tó yé lọ? Inú mi dùn pé ọkùnrin ni ẹ́, mo máa bá ẹ sọ̀rọ̀ bí ọkùnrin. Torí ìwọ náà mọ̀ wípé àwa ọkùnrin ó ní tá a máa ń rí lára obìnrin ká tó sọ pé a fẹ́ gbé sílé bí ìyàwó. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀rọ̀ mi kò yé ẹ.
Ó yé mi sir.
Sórí Aulat tó ń wò yẹn, ó lẹ́wà, ó níwà, ó ní nǹkan téèyàn lè fi sọ pé obìnrin ni mí, fẹ́ mi.
Mo really sorry láti cut in short, sir, but ẹ̀yin àgbà náà lè máa ń pa lówe wípé ẹṣin ò kí ń jẹ koríko abẹ́ ẹ̀.
Mi ì mọ̀wé.
Ẹni?
Mi ì mọ̀wé Fọlárin, mi ì gbòwe tó mọ kàn bí mi sílẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá náà bí mi sí.
Okay. That aside, nǹkan tí mo ń try àti sọ generally ni wípé ọmọ yẹn ó kéré sí mi.
Ẹ mi ì gbọ́.
Ó kéré sí mi sir.
Aulat.
Bẹ́ẹ̀ni sir.
Kò kéré.
Kéré.
A ní kò kéré.
Ẹ tàbí wo statue ẹ̀ pé
Ah, stature báwo? Wọ́n sọ fún ẹ pé èèyàn ò kéré. How do you define stature?
Bàbá ní ká wo ìjẹ́ náà kọ́ ọmọ yẹn kéré lọ́mọ yẹn.
Age kẹ̀, ṣé bí mo fẹ́ fẹ́ ni? Kò sí age láàrin ọkọ àtìyàwó, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ok, level tó lọ́n gbé yín sí kọ́ pẹ̀lú
Fi level mi lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Level tó Ọlọ́run gbé mi sí ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ń sọ yìí.
Ẹ dúró dájú, àbí nǹkan kan wà nípa ẹ̀ tí mi ò mọ̀ ni?
Ìyẹn ló yẹ kí wọ́n bí mi.
Kí wà ní sà?
Kò kéré.
Kò kéré náà ni.
Kò kéré ni. Kò
In my own opinion, ọmọ yẹn kéré ni.
Fọlárin, kí ló fẹ́ kí n fún ẹ?
Sir.
Kí ló fẹ́?
Ó wà okay, ó wà okay.
Ó wà okay, ó ti tán.
Bẹ́ẹ̀ sà. But ọmọ yẹn kéré, wọ́n á gbé Hello, babe.
Àní ó kéré.
Hello? Yeah. Mo ṣe bọ́ta lọ́dọ̀ daddy ni o. Kò fẹ́ sí nǹkan tí mi bá wọn sọ tán. Daddy yarí ni o. Look, look, Ọmọládé, look, listen, listen. O ò lè bá wọn sọ ju mo ṣe bá wọn sọ lọ. As a matter of fact, mo sọ fún daddy pé ọmọ yẹn kéré sí wọn in age, stature, ní category tó lọ́n gbé wọn sí. Daddy ṣáà insist, wọ́n ní kí n fi àwọn lẹ̀ pẹ̀lú ẹ̀ pé kí n má dá sọ́rọ̀ àwọn àná. At some point gan, ó di pé màá tí wọ́n fẹ́ máa dàbí nípa argue, à ń gbà mọ́ra wa lẹ́nu. I tell you, you know what? Tí a bá ti ń fi àparí iṣu àlejò, àsìkò àti lọlé ń bọ̀ nìyẹn. What you gonna do for me is this. No, no, no. Tí wọ́n bá tó bá feel pé ara ẹ ò gbé mọ́ or you can't cope, ó ṣe máa bọ̀ lọ́dọ̀ mi. I mean, that'll be a lot easier. You know.
Ó dẹ̀ já wọlé bẹ́ẹ̀ yẹn. Ta ni ẹ́?
No, no, this is not possible. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi pé eré lẹ̀ ń ṣe. And kí ni eré lè ṣe ní ẹ̀gbẹ́ yín? Ọmọ ọ̀dọ̀ lásán lásán torí játijàti gbígbẹ́ líle òṣì yìí.
Wọ́n ń pelé ní gbígbẹ líle, wọ́n kọ́. Ẹ́ wọ́n ń pelé ní gbígbẹ líle. Kí ló ń ṣe? Ẹ́ Jọjọjọjọjọjọ.
Ẹ fẹ́ máa fi mí wé ilé.
Báyìí wọ́n. Aulat, Aulat,
Sugar boy.
Kí ló ṣẹlẹ̀?
Sugar boy.
Ẹ́
Tell this girl to leave our house.
Ṣé o gbọ́ ni? Ẹ́.
Ó ń ṣẹlẹ̀ látọjọ́ yìí. Ẹ dẹ̀ dé mọ́ra, ẹ fi pé ó yẹ kẹ́ ẹ pè mí kẹ́ ẹ tiẹ̀ sọ fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀ látọjọ́ yìí.
Sister Dami, ẹjọ́ mi kọ́, mi ò mẹ́nu tí mo fẹ́ fi sọ ni, àbí tí wo ló ń bá yàn gbọ́ ipe daddy àti ọmọ ọ̀dọ̀ wa wọ́n jọ ní nǹkan papọ̀.
No.
Kò pẹ́ inú mi. Gbogbo kinní yìí ó sì ń dàbí àlá lójú mi ni. Èmi ò tí ì fẹ́ gbàgbọ́ pé ó ń ṣẹlẹ̀ o, because kinní yóò normal now.
Honestly, it's unbelievable. Because ṣé ẹgbẹ́ bí wọ́n ní kọ́ ni? Ti class náà lọ́sọ̀ bí level. Ẹ wo, tí wọ́n bá fi dáadáa tèmi, mi ò feel pé ojú lásán ni. This is not ordinary. It is beyond us, honestly.
Mi ò rí rẹ̀rẹ̀ láyé mi. In fact, ìgbà tí mo délé tí mo bá wọn, I was so shocked. I was like, what's going on here? It was so unbelievable. Mi ò tiẹ̀ fẹ́ believe pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Because to me, kò ń ṣojú lásán lọ̀rọ̀ yìí o. I was even so surprised that mo travel, it's unlike him. Daddy ti máa pè mí, wọ́n ti wọ́n sọ pé, ah, báwo dẹ̀ ni o, báwo níbi tó lọ, business àtijọ́ máa sọ̀rọ̀. So mo fi pé bóyá ó ti ẹ̀rẹ̀ wọ́n gan, mo ṣe ní kí n lọ wò wọ́n lé.
Ẹ mean pé daddy ò pè yín gbogbo bẹ́ẹ̀ ṣe travel yìí?
Wọ́n pè mí.
Ah, ẹ wò, ẹ wò, a lè jókòó ká máa wò báyìí. A ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Kó máa tó kó kó mọ kọ́ wa tó kó kọ́ kó máa balẹ̀ jẹ́ fún wa. What are we gonna do?
Okay, Mercy. Ṣé tiẹ̀ di ni?
Kí ló dé?
So
Ó ṣe jọba akọ rẹ.
Ìyẹn ní kò wà nínú bíbẹ̀ tí mo yẹn ń pè ẹ́ tí mò ń pariwo orúkọ ẹ̀ káàkiri inú compound látàárọ̀. Ó gbọ́ ò fẹ́ dá mi lóhùn.
Ẹ gbọ́ ní forúkọ mi pé èdè ti dán olóhùn ni. Wàá dẹ́ forúkọ mi sílẹ̀. Èwo ni òkè mẹ̀sí, òkè mẹ̀sí, òkè mẹ̀sí? Ó ti yẹ kọ́ tí mọ̀ ẹ́ mẹ́fẹ̀ẹ́ dán olóhùn rẹ ni.
Jọ mọ́tò tí mo ní kó fọ̀, kí ló tó ṣe fún?
Haulati òkè mẹ̀sí lọ́mọ mi bá sọ̀rọ̀ original. Sọmọ ìgbọ́ sọ̀rọ̀ nílẹ̀ kan mo púrọ́rọ́. Mo dákẹ́, mo ṣe bí ẹni pé tí mi di mo ṣe bí pé mẹ́ gbọ́. Ọmọ ni rẹ̀.
Ó kú rọ́rọ́. Kí ló jẹ́ ó kú rọ́rọ́? Èmi ní kí o fọ mọ́tò, ìwọ ló kú rọ́rọ́. Jọ ṣé o ò mọ̀ wípé ìyàwó ọ̀gá ẹ̀ ni mí? No, ṣé o fẹ́ sọ fún mi wípé o ò mọ̀ pé ìyàwó sugar baby ni mí? Ṣé o ò mọ̀ pé yẹ kó máa pè mí ní madam ni? Kó máa pè mí ní madam Aulat, ṣé o mọ̀ ni?
Ó yé mi, mo mọ̀.
Ó yé ẹ, ó kàn wọ́n kó máa disobey mi.
No, chief security sugar boy náà lèmi náà. Of course.
Ẹ bọ̀ ó jura wọn lọ. Yes, because bó ṣe wà ẹ́, ó kàn bàjẹ́ ni. Tí ó bá sí pé ó bàjẹ́, irú mi bí mo ṣe wà ẹ́, madam náà máa ń perú wà. Ẹni tó bá ti ń fẹ́ chief, tó bá ti jẹ́ ìyàwó chief, madam náà máa ń perú wọn. Irú èmi báyìí, madam ló yẹ kó máa pè mí, ò kàn ní respect yẹn. Bó dẹ̀ ṣe ní respect yẹn, a lè jọ gbé nínú ilé. Ṣó ti yí ẹ? A lè jọ gbé nínú ilé. Wá wò ó, mo fún ẹ ní 3 days. 3 days báyìí ni mo fún ẹ.
Màá make sure wípé ọkọ mi ó sack ẹ.
Èmi Aolati.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àbí ìsáwọ́láti ló sọ̀rọ̀?
Màá make sure wípé wọ́n sack ẹ. Ṣó ló stupid? Ó ti ríṣẹ́ sí búkà náà. Wàá lọ máa fọ plate. Yes, because màá make sure pé mo mú ẹlòmíì wá síbí ìgbà tí wọ́n máa respect mi, tí wọ́n máa pè mí ní madam, madam, sugar mummy. Wàá rí. Ṣó ló stupid ni màá jọ ẹ́ lójú.
Àbí ìsáwọ́láti gbé mi? Aolati.
Bí a ṣọ wa, mo fẹ́ rí daddy mi.
Oh, sugar boy.
Sugar boy. Ẹ ti ní house boy tó ń jẹ́ sugar boy yẹn. Daddy lèmi ń béèrè.
Òun náà ló ń jẹ́ sugar boy.
Àwọn, please.
Anyways, eré tí mo bá ṣe ní òru àná mọ́jú èyí, eré yìí pọ̀ gan because àwọn ibi tí kò dérí láyé ẹ̀ ni mo gbé lọ sí another century. Ó gbàgbé surname ẹ̀ débi wípé bó ṣe wà yẹn, mo rẹ̀ tẹ́ sórí bed bí baby, ó ń sùn lọ́wọ́.
Kí ló ṣe ẹ̀ṣẹ̀ ìyàwó rí? Ó dẹ̀ ń fòṣì ṣayọ̀. Òun ṣòṣì dẹ̀ ń yọ̀ ọ̀nà ẹ̀. Kí ló sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Are you dumb? Ó lánàá òun kọ̀tọ̀kọ̀tọ̀ bí òkè kọ́ bá ṣe fíyàn ti pọ̀ tó bá fíyàn àbí fúnra rẹ̀ ìbá dẹ̀ pa fún náà mọ̀. Lójú ẹ̀sìn òun ṣayé ni àbí? Àwọn òun láwọ̀ sunkún òun rẹ̀ láwọ̀ rẹ̀ rìn kí ló ṣe tó ń ṣe báyìí náà? Ẹ tó sọ̀rọ̀ ṣe mo bá yẹ jẹ́ sí mi ṣá? Ṣé mo bá yẹ jẹ́ sí mi? Tó sọ́jú mi tó ló gbé lọ level gbé lọ century gbàgbé Sunday. What's that?
Calm down, calm down. Ó ti ń bínú. Ìwọ gan bó ṣe wà, ó yẹ kó máa yọ́ṣẹ́ mi jẹ ni. Yes, ó yẹ kó máa yọ jẹ ni. Mo sọ pé bó ṣe wà yìí, tí bá mú kinní ẹ̀ tí mo mú dání báyìí, tí mo spice ẹ̀, tí mo da yogurt sí, ọ̀ oyin original, tí mo ṣe báyìí, tí mo ṣe báyìí. Ṣó wá rí kinní tí mo ṣe báyìí yẹn, tí bá wá ṣe tán, kó wá mú kinní yẹn tí mo ṣe báyìí fún ẹ. Sórí kinní tí mo ti ṣe báyìí, kó wá wò ó, tí mo wá ń ṣe báyìí, tí mo ṣe báyìí, tí mo ṣe báyìí. Ah, wàá wà ṣe báyìí. Ah! Ah! Fímílẹ̀! Fímílẹ̀! Fímílẹ̀!
Are you mad?
Sugar boy!
Kí ló ṣẹlẹ̀?
Ó wọlé wá, ó dé lóhùn béèrè yín o. Bó dẹ̀ ṣe dé, mo dẹ̀ wá bí mo ní ẹ̀yìn kò mo ní sugar boy sùn lọ́wọ́. Àfi bóyá sọ pé òun like a transparent net tí mo wọ̀, mo ní sugar boy ni mo wọ̀ fún, àfi bó dẹ̀ ṣe bù mí sọ tó fẹ́ fi bá mi lájọṣe.
Ah! Èmi bú ẹ̀sọ́.
Shut up!
Daddy ẹni sùn.
Mo ní kó gbẹ́gbẹ́ sọ, ó yá wèrè ni.
Daddy mi ìyá wèrè mi lè má.
Ó yá wèrè.
Èmi ò ń jẹ́rù nǹkan báyìí.
Orí ọmọ ó rí báyìí, ó wá lóò fẹ́ wo nǹkan tó wà lábẹ́ bra ẹ̀.
Ẹ má ẹ jẹ́ kí n rí nǹkan tí it's very important. Èmi ò ń jẹ́rù nǹkan báyìí, I'm sorry. Èmi ò ń jẹ́rù nǹkan tó bàjẹ́ báyìí.
Now, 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 get out of this place.
Daddy.
Mo ní kó kúrò nílé.
Ẹ má torí lọ́tọ̀ mọ́ ipa fún yín kẹ́ react báyìí.
I will gun you.
Daddy.
Ah! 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 Sugar boy! Sugar boy! Ah! So ibi ni idiot ẹ wà. No, ibi ìgbà ni idiot ẹ wà. Ni mo ní kí secretary pé ẹ wá ní àti ẹ̀kan. Ló jókòó síbà ló fi mí tẹ laptop. Jọ̀ọ́, ṣó realize èèyàn tí mo jẹ́ nínú company yìí ṣá? No, ṣó mọ̀ pé general manager yín, ṣó mọ̀ kó ló dúró síwájú ẹ̀? Ṣó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ ni? Èmi ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló fi mí ṣe. No problem. Ó mọ nǹkan tó máa ṣe fún mi ńsìn. Màá fún ẹ ní àwọn account mẹ́ta kan. And each account wàá send 10 10 million naira sí ibẹ̀. And mo fẹ́ kó o ṣe yẹn within 3 hours, kò gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ lọ. Mi ò mi like máa stress ara mi. So mo fẹ́ kó o ṣe yẹn right away. Do as I said. Hey! Like for real? Hey!
Ẹ̀hẹ́n, kí ló ń sọ gangan? Ṣèbó ní oní tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ wá fún mi lówó. Mo pè ẹ́, ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ́ ti pọ̀sẹ̀ 3 báyìí, ọ̀sẹ̀ kẹrin là ń lò lọ. Ṣé mi ló fẹ́ máa pọ́ ṣé àwùlà ó dà kórìí ẹ̀ ti gbálẹ̀ ṣá. Ṣé mi ló fẹ́ máa ṣe yẹn pẹ̀lú ẹ̀? Kí ló wí? Èmi ń pariwo. Ah, hey.
Kì í ṣẹjọ́ ẹ o. Ojú ẹ ti là gan o, wọ́n ti fún gbẹ̀rẹ̀ lọ tí mo ti ń ṣe o, give me another tobla. Ṣé bóyá bá wa ṣe pẹ̀lẹ́ mi nìyẹn? Ẹ kò sí wàhálà. Kẹ́mi má máa pariwo bẹ́ẹ̀ sọ̀rọ̀. Adigun fẹ́ mi lówó. Fún mi lówó. Ó dàbà send 2 million. Mi ni máa pè ẹ́ mọ́. Kẹ́ wo fẹ́ Kẹ́mi pè ẹ́ mọ́ tẹ́lẹ̀. Ìwọ ah hello. Very good. Òjá fún mẹ́mi létí nìyẹn o. Ọmọ yìí kò tí ì mọ tí mo jẹ́. Sórí àìmọye èèyàn tó lọ kà ló bá dáre pé àwọn làwọn lọmọ àwọn dẹ̀dẹ̀ àwọn pa á jẹ bí nípa ọ jẹ o. Ògbére tó wà ní orí ẹ màá làgò mọ́ àwùjọ àrùn jáde. Èmi lọmọ yìí dọ̀tí ẹ̀. Ó dẹ̀ wọ́n bá yẹ dì í sí o. Rẹ̀ wọ́n fi ṣe dúró tiẹ̀ yá gidi lèmi ṣé yóò ṣe o. Má wọrí, irọ́ tó rán ṣe pẹ̀lú mi yẹn ó wà òkè. Màá sọ ẹ̀dá súnké padà, èmi mo ní ẹ̀ padà sẹ́sẹ̀ àárọ̀. Bàbá bá mi fọwọ́ pọ̀ àwọn akiri ọ̀sán kiri fún mi ni. Èmi wọ́n wá dọ̀tí ẹ̀ kò possible. Àwùlà àwùlà.
Ah, hello Olat. Ẹ báwo ni? Ẹ mo ti receive owó yẹn. Ó jẹ́ ₦102 million tó ti wà ń bẹ̀ sí. No, ah, no, ìyàwó mi, wo sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ó ní láti ṣiṣẹ́ mọ́. Tó bá tiẹ̀ ṣiṣẹ́ mọ́, tá a bá lè rí bí ₦8 million tá a bá fi kún, á lè jẹ́ 1.10. Á lè ìyẹn ti wà ókè fún wa nìyẹn. Ẹ máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Sórí tó bá ti ṣiṣẹ́ ₦8 million kún tó ti pé, wá kó sọ fún wọn pé o ò ṣiṣẹ́ mọ́, wàá dẹ̀ resign kú lọ́dọ̀ wọn àti ilé wọn àti ibi iṣẹ́, wàá kúrò mbẹ̀. Tó bá dẹ̀ ti kúrò mbẹ̀, èmi àti àṣekínni adé ìyá ń tiwa, a lọ ṣe wedding, adé máa gbégbé ayé rọrùn. No, no, Aulat kò rí bẹ́ẹ̀. Máyé kémi náà ti fi cab lẹ́sìn tí máa sọ́nsìn gbókè mi ò ṣe cab máa mọ̀ ṣáwọn èèyàn tó ní máa fura sí mi. Wọ́n máa pé òkè kí ni nǹkan tó fẹ́ máa ṣe jẹ, jẹ́ kí n sì máa fi irú wọn lójú bẹ́ẹ̀ títí tí wọ́n máa fi tú. Tá bá dẹ̀ ti rí owó yẹn báyìí àti cab kò ṣe cab o, a máa ya ni màá ti wá pé èèyàn kan fún mọ́tò gan ni. Kí ló ń sọ yìí? Ẹ báyìí máa ṣe nìyẹn. O gbọ́? Òkè dẹ̀, òkè dẹ̀. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Èmi náà pè ẹ, ó dà pé àwọn kan ti ń pè mí. Ẹ ó nídìí mọ́tò, ó nídìí car. Ẹ máa pẹ̀, máa pẹ̀. Ok, take care.
Ẹ̀ẹ́, irọ́ lẹ pa. Ẹ gbà mí, ṣó ti ya wèrè ni? Ah. Ọ̀dà kò sí wàhálà, ẹ mọ̀ rẹ̀, máa kọ́ ìpadà.
Kí ló ṣẹlẹ̀?
Bíbí, ọmọ aláàtì ti ya wèrè.
Kí ló ṣe? Yóò yàtọ̀ sí ìtẹ́mi ti gbọ́, ó ní jíìsì, èmi náà nìkan lọ́wọ́.
Ṣé ó ṣe pọ́nmọ yìí máa padà di ìdìbò lúgi mọ́ gbogbo wa lọ́wọ́ báyìí? Ìyàwó dádì ló pè mí tó ń sè. Wọ́n ní ṣe ni àwọn láti ṣe ló lu àwọn játijàti.
Ìyẹn fẹ́rẹ́ jù tí mo gbọ́.
Ìyàwó bàbá mi àtọmọ ọ̀dọ̀. Ẹ rí ṣó rí pọ́nmọ yìí tí wọ́n ní gọ́ọ̀tì gan sí ni?
But wait, this is not normal. Ó lè ń fojú lásán wọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ̀ ń fọwọ́ yẹpẹrẹ mu. This is going beyond normal. It's not natural. Bọ́lá ti rí confidence bèrè yẹn tó ti ń ṣe gbogbo rárá.
I don't understand. Mi mọ nǹkan tó ń gbénú ẹ̀.
That's a terrible one. Wo, a ní láti wá bọ̀rọ̀ kan fi ṣàdá o. We need to do something about this. A gbọ́dọ̀ bọ́ síta fọ́rọ̀ ọmọ ẹ̀. A gbọ́dọ̀ mú pẹ̀lú ọwọ́ lásán báyìí. We must step out for her.
Baby, you know me now. Mo mọ̀ pé mi ò mọ anywhere. Mi mọ bó ṣe ń tọ́jú bọlé kiri. I don't know anybody.
Máa lo language tójú bọ́lé o. Èmi náà tójú bọ́lé kiri o. All I know is my pastor. Àwọn nìkan ni mo mọ̀. Àmọ́ bọ́dọ̀ ṣe wà yẹn, wọn ò mọ̀ ju àwẹ̀ àtàdúrà lọ. Àwọn ò ní nǹkan bí tó máa sọ fún ẹ, àwẹ̀ àtàdúrà ni. Please, má nà tójú bọ́lé o.
It's okay. Ṣé ká lọ bá wọn ni wọ́n?
Wọ́n máa pè wọ́n náà ni. He's a busy man. Wọ́n easy àti rí báyẹn. Máa pè wọ́n náà ni.
Ṣé ọmọ yóò ní lu èmi náà jókòó báyìí?
Calm down, calm down.
Sugar daddy, ẹ bá mi wá sugar, ẹ bá mi wá.
Mo ní mo fẹ́ rọ́pò ẹ̀, oní kò sí ní.
Mummy, ẹ̀yin náà mọ rules and regulations. Anything tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ fún mi, màá sọ fún sugar boy mi.
Èmi màá ní èmi ìyá ẹ̀. Aṣọ dọ̀rọ̀ pọ̀ ni. Ṣúgà ọ̀kọ́ ló ń bọ̀ yìí.
Hey, baby.
Ṣúgà, pẹ̀lẹ́, káàbọ̀. Ṣé bọ́kọ ẹ tó ní òsín lé nì?
Àwùlà, kí ló dé tó sọ pé mi ò sí nílé?
Sugar boy.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàsán.
Baby. Sọ fún mọ́mì mi ní pé anything tó bá fẹ́ bá sugar girl ẹ sọ, I mean your wifey, Aulat, ní pé kò rán mi sí ẹ. Sọ fún mi.
Mọ́mì, tá bá rí nǹkan tẹ́ ẹ fẹ́ bá mi sọ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ sọ fún Aulat.
Kò wá tún síbẹ̀. Baby, now you will go upstairs. You need to rest. Màá bá yín lókè. Ẹ sọ fún mọ́mì mi pé ẹ fẹ́ lọ sùn.
Mọ́mì, ó dàárọ̀.
Baby, baby. See you soon. Baby. Baby. Baby.
6,000 wá 6,000 6,000 tó ti wà. Bàbá, ìyà jẹ mí.
Ìyà bíi tí bú ẹ̀.
Ìyà jẹ mí o.
Èèyàn ní jẹ́ ọ́.
Ìyà jẹ mí, ìyà jẹ mí. Ọmọ tí mò ń torí ẹ̀ dààmú tó ẹ pé ẹ̀mẹ́wàá báyìí ni mò ń pè ìgbẹ́ ìjọ ibẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́ tí báyé tèmi gan jẹ́.
Ọmọ ẹ.
Ṣé mo tọmọ iṣẹ́ tó dùn mí? Mo sọ fún wọn ní àmúnídòwó, mo fẹ́ fi ṣe nǹkan báyìí báyìí. Ó dẹ̀ ní ẹ̀wọ̀n á fún mi. Ó ti kọ́kọ́ yí mi síbí, yí mi sọ́hùn láì mọye oṣù, láì mọye ọ̀sẹ̀. Nígbà tó dẹ̀ máa fún mi lówó transfer 1.5, inú mi ti ẹ̀dùn gbà ó dáa o, bóyá yìí máa ṣe rere o, kí n tẹ́ kémi náà wá fẹ́yìn náà ní inú owó yẹn, kí n fún yín gbogbo ọkàn mi bí mo ṣe wà, mo tẹ̀ ẹ̀wò kó bá kí n fún yín bíi 500,000 ní 1.5 yẹn. Ṣé lọ́mọ yìí ní èmi ń dààmú òun? Bó ṣe pé báǹkì, bó ṣe ní ìṣe náà fi àkáǹtì tèmi fraud òun ni, bó ṣe block àkáǹtì mi ní 30,000 dẹ̀ wà lákáǹtì mi pẹ̀lú ẹ̀ náà block ẹ̀ mọ́. Nígbà tí mo wá lọ báǹkì, mo fẹ́ ṣe págà mi rí gbà. Bá ní à jẹ́ kí n kúkú lọ bá ń bá dé báǹkì, wọn bá ní àwọn làwọn mówó mi lẹ̀ ń kọ́ pé ẹni tó transfer owó síbẹ̀ sọ pé wọ́n fi bẹ̀ àkáǹtì yẹn lu jìbìtì ni, òun làwọn ṣe mówó lẹ̀. 30,000 mi gan kí n tó rí gbà, mo fẹ́ ṣe èrò. Ṣé wàá gbọ́, ọmọ tó dájú mi tó ṣerú eléyìí tó tó ìfún mi kò gba owó rárá, á ti gba bíi ₦186 million. Bẹ́ẹ̀ni.
Ó tó bẹ́ẹ̀.
Tó dẹ̀ ná owó yìí jẹ, tó ń gbádùn ara ẹ̀, tí à ń jẹ mí. Bàbá, ẹ bá mi dá sẹ̀ríà fún ọmọ bíbí inú mi ni, ṣùgbọ́n ẹ dá sẹ̀ríà fún, ẹ dá sẹ̀ríà fún.
Olólùfòfò ṣe ní ọ̀jẹ̀ dáa.
Ẹ ṣe.
Àwọn iṣẹ́ kan wà ní ìsìn nísìn tá a ṣà tí ó jẹ́ ń pa ni ń pa.
A ní èmi ni mo bí.
Wọ́n ma.
Ẹ má pa, ẹ má pa, ẹ má pa. Ẹ jẹ́ ká tún wá nǹkan míì ṣe.
Táwọn èèyàn ó rí tójú rẹ̀ ó jàyàn. Ẹ jẹ́ ń jẹ́ àánú wèrè.
Bàbá, a ní bàbá.
Irunkùnrin wèrè rìn wọ́ọ̀lù rárá ní bábòde.
Bàbá, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ mọ̀ pé mi ni mo bí? Ẹ má jẹ́ kó ya wèrè. Ṣé tó bá ya wèrè bẹ́ẹ̀ yẹn, ìyá máa tún jèmi náà. Tó bá ti ń wá síbi tí mo ti ń tèso, tó ń járí, tó ń ṣe báyìí, kò sẹ́ni tó máa dúró. Wọ́n dẹ̀ ti mọ ọmọ mi pọ́ mọ́ mi ni. Ẹ má jẹ́ ká fi ti wèrè yẹn kún. Ẹ tún jẹ́ ká ẹ lè ṣe pé kí bàbá yẹn gba gbogbo owó yẹn lọ́wọ́ ẹ̀ kó lé dànù.
Ó ṣeé ṣe.
Ẹ ìyẹn dà, ẹ ìyẹn dà.
Kákẹ́yìn wọn síra wọn.
Ẹ ìyẹn dà. Ẹ bá mi ṣe báyìí báyìí jọ, bàbá mi, ẹ jọ.
Ọmọ tó bá lè dájú rẹ pẹ́pẹ́pẹ́ fẹ́ràn rẹ̀ ni ó yẹ wọ́n pariwo ọmọ bẹ́ẹ̀ ni.
A ní bàbá, ẹ má jẹ́ ká pàṣẹ.
Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ mi. Tíṣu bá lè dájú olóko tó kán mọ́lẹ̀ pé ó tí ò jẹ́ kó lóko gbòǹdélé tó lóko náà bá rọ́yẹ̀ pé bó lórí kọ́ máa wù bóde kìí ṣe pé bí àìwọ̀ wà bẹ́ẹ̀.
Bàbá, ẹ má jẹ́ ká rọ́yẹ̀ pẹ̀ bo ọmọ mi, kó dáa.
Ọ dá ọmọlẹ̀ gbàgede ni kí wọn náà dá ọmọlẹ̀ kọ̀kọ̀.
Ẹ mi fẹ́ dá mọ́lẹ̀ bíi kó ṣe èrè àti kókú yẹn.
Ẹ jẹ́ kó kàn lù.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Agánrán fífi o, agánrán fífi o, agánrán fífi o, kọ́ gbéra ní ìsìn.
Mo ṣe nǹkan tó tó yẹn.
Daddy, ó ní agbára gan. Ó ní agbára gan. Tó bá ti pè é ní sugar dàbí sugar ball ní àwọn àjọ ẹ̀ máa ọ̀rẹ́kẹ́ ọ̀rẹ́kẹ́.
Màmá jó.
Of course.
Á pè mí ní sugar boy, màmá jó.
Ẹ máa jó nínú yín máa ń dùn ni.
Kí ni ìtumọ̀ sugar boy?
I don't know. Ṣé àwọn pé pet name tó fún yín nìyẹn? Àwọn onígbà tó bá ti pè yín bẹ́ẹ̀, ẹ máa wá excited. Ẹ ti lé mi jáde several times.
Over what?
Ṣe ṣáà mọ̀ pé òun lè hand over company lọ́wọ́, pé òun ló control company.
Ta ni mo ṣe?
Òun ló control company. As a matter of fact, ó ti fẹ́ ta ilé tẹ̀wá náà.
Ilé mi.
Táwọn buyer ti wá negotiate, wọ́n ti ready àti sanwó. Ó terrible gan. Ọ̀pọ̀lọpọ̀ àwà tàdúrà, but just prayers.
Ló gbé mi dúró.
Òun ni o. Ọ̀tá yín ti lọ tán lọ́wọ́ ọmọ yẹn.
Ọmọ yẹn pa tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọmọ ẹgbẹ́ torí ẹ̀ pa mí. Ẹni kí n má wọlé yín mọ́. Tani fẹ́ pè? Daddy, ẹ má stress ara yín.
Ṣé
Ẹ kọ̀ kún fàdúrà jùmọ̀ ni. Ẹ má stress ara yín.
if in any way I've offended you, I'm sorry.
Daddy, that's nothing. That's nothing. No, we love you still. Ó yé wa gbogbo tó ń ṣẹlẹ̀.
Ọlọ́run màmá ẹ̀ka kó sí páńpẹ́ ayé kẹ.
Kàdúpẹ́ fọlọ́run gbàdúrà ni.
Obìnrin, obìnrin.
Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá Yọ̀mádé o, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ káyé mi bàjẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá Yọ̀mádé, ẹ jọ̀ọ́.
Ní sùúrù, ní sùúrù. Kí ló dé tó fi ń wá Yọ̀mádé? Tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kó mọ́lú.
Ẹ wò ó, ó lágbára báyìí o, ó ti dé gbogbo ẹ̀mí mi báyìí o. Owó mi wà lọ́wọ́ Yọ̀mádé o, owó mi wà lọ́wọ́ Yọ̀mádé, ẹ ṣàánú mi o.
Wo, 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 at this point o need láti farabalẹ̀. Owó ẹ̀ wà lọ́wọ́ Yọ̀mádé, torí ẹ̀ ló ṣe ń wà.
Ó ní.
Yọ̀mádé ò dẹ̀ sí around. Ó mọ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Èló gangan lówó ẹ̀ tó wà lọ́wọ́ Yọ̀mádé?
Ṣe rí owó tí mò ń san pẹ̀ báyìí, mo sì mi ò ní ìkọ̀kọ̀ sí anywhere.
Wo, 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 fẹjọ́ sílẹ̀.
Okay.
Sọ iye tó bá wà lọ́wọ́ Yọ̀mádé fẹ́mi, èmi máa fún ẹ. Bá mi má account ẹ, send your account to
Bí almost 110 ní 110.
₦110,000. Ẹ kò sí wàhálà, máa fún ẹ, máa fún ẹ.
Ẹ wo kó ṣe 110,000, bí almost 110 million, 10, 110 million gangan.
100 Àbí ₦110?
10 million. Rárá, 110 million.
Ibo ló ti rí i? Lórí iṣẹ́ kíni? Lórí iṣẹ́ ọmọ ọ̀dọ̀, 110 million?
Ó ṣòwò ọmọ ọ̀dọ̀, àjọ rán sí nǹkan kan ni, àkáǹtì ẹ̀dẹ̀ ni mò ń sanwó yẹn sí.
So torí ₦110 million ló ṣe wá Yọ̀mádé?
Exactly.
Ah, ó ti rí Yọ̀mádé, kò ní dáa fún Yọ̀mádé. Ah, kò ní dáa fún Yọ̀mádé.
Ẹ ṣé. Ẹ ṣé bá mi.
Ah, ah, torí ₦110 million máa wà. Èmi máa àwọn tí mo lè pè tó máa bẹ rí Yọ̀mádé. Ah, ah, ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀, máa rí 5 million bẹ́ẹ̀.
Máa fún yín 30 million.
30?
Yes.
30?
Yes.
Ah, máa increase kò bá mi. Yọ̀mádé àbí? Kò ní dáa fún un. Ah, ah, 110 million.
Ìwọ, ìwọ, ìwọ kí ní burúkú ẹlẹ́tẹ̀ dúdú yìí, mo gbé ẹ ní eyín tó wá fẹ́ fi eyín náà fẹ́ fi gé mi jẹ. Àtìgbà tí mo ti rí ẹni day one ló yẹ kí n ti fura sí ẹ. Mo fura sí ẹ nítorí mo mọ̀ wípé ojú ẹ jọ criminal. Mi ò bẹ lọ́rọ̀ o, mi ò dé fẹ́ bẹ́ẹ̀ fa anything. Ṣó wá rí bó ṣe dúró yìí? Listen and listen good. Mi ò fẹ́ bẹ́ẹ̀ fa wàhálà o, mi ò fẹ́ bẹ́ẹ̀ fa wàhálà. Sórí nǹkan ẹyọ kan tó máa ṣe fún mi, wàá gbé ara ẹ báyìí, èmi àti ẹ àjọ máa lọ bank, wàá dẹ̀ lọ transfer gbogbo owó mi pátápátá, wàá lọ transfer sí mi, ká dẹ̀ má pàdé mọ́. Because o bá jẹ́ kí inú bí mi, tí o bá jẹ́ kí inú bí mi, ọ̀rọ̀ wọn làgbọ́n lágbára orí mo ń fẹ̀ fún. Màá pe àwọn ọlọ́pàá sí ẹ, wọ́n á deal pẹ̀lú ẹ. Yes, ṣó ti gbọ́? Màá pe àwọn ọlọ́pàá kó bẹ́ẹ̀ mi deal pẹ̀lú ẹ.
Aulat.
Sugar boy.
Mo rò pé orí màmá ẹ̀ ò dáa. Ọmọ ọdún mélòó ni màmá ẹ̀ tó ń pè mí ní sugar boy?
Ah.
Ìwọ ẹgbọ́n náà, èrè wo ló wá jẹbọ nísìn? Èrè wo ló jẹbọ? Àádáadáa tó tán, àbọ̀ àbálọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ ò ń sọ̀rọ̀ ibi.
Tó bá tiẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣe Ọlọ́run, kò yẹ kó jẹ́ irú ẹ lọ́lọ́run máa fi ṣe pàṣán fún wọn. Wọ́n ṣe wàyà láàánú ni wọ́n, èèyàn ni wọ́n. Ẹni tí ò ní, àwọn máa ń gbàdúrà kẹ́niyẹn ní kó tún níjà wọn lọ ni. Bó ṣe ń wò wọ́n yìí, olóore mi ni wọ́n jẹ́.
Young man, gbogbo ohun tó sọ pátá ló yé mi. Ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ó kàwé, ó graduate, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
O ò ríṣẹ́, you are suffering in silence, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ẹ̀ ló ti yé mi. Kí ló fẹ́ kémi ṣe fún ẹ?
Ẹ ṣé sà. Nǹkan tí mo rò ní pé ó wù mí kémi náà kí n níṣẹ́ gidi lọ́wọ́ kí n máa ṣe, nítorí wípé mo níyàwó, mo dẹ̀ lọ́mọ. Àmọ́ kò síbi tí mo dé, wọn kì í fún mi iṣẹ́. Wọ́n wò pé mi ṣáà ni máa jókòó sílé bẹ́ẹ̀ náà, kí n kò máa jókòó lé láàárọ̀ kí n máa dalẹ́ ni mo wá ń sọ fáwọn kan, àwọn náà wá jẹ́ kí n mọ̀ wípé kí n wá sọ́dọ̀ yín. Ó ṣeé ṣe tọ́lọ́run bá ní kí n rí ìyọ́nú òun, ẹ máa ṣoore fún mi, torí àìmọye irú wa báyìí tẹ́ ti ṣoore fún òun ló wá jẹ́ kí n wá pé ẹ tẹ́ bá lè ṣe fún mi sà, ẹ jọ̀ọ́.
Ok, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan?
Ẹ sà, ó wù mí kí n máa bóyá kí n máa ṣe cabman. At least bá fi ń lọ láàárọ̀ tí mò ń dé lálẹ́, màá lè máa mú iye kan wọlé.
Ok, fẹ́ máa ṣe cabman.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan méjì ló sọ tó wú mi lórí. O lọ síléèwé, o jáde pẹ̀lú ẹ̀kọ́ tó o ní, o kọ́ iṣẹ́ kan tí o lè ṣe. Àbí cabman ló ṣe ńgbà tó lọ sí school?
No sà.
Ìyẹn ní torí tó bá jẹ́ àwọn kan ni wọ́n á ní èmi after tí mo ṣe lè ṣe tó máa wá di cabman bọ́ òòró bẹ́ẹ̀. Ó tún wá mention olóòtí níyàwó, ó dẹ̀ bímọ.
Bẹ́ẹ̀ ni sà.
It takes only irresponsible man láti ronú oníyàwó ń bímọ. Ṣó ti yé?
Ó yé mi sà.
Tí n bá lè ṣe, máa ṣe fún ẹ.
Yes sà.
Irú mọ́tò wo gangan ló ń fẹ́ tó máa fi ṣiṣẹ́ yẹn?
Ẹ ṣé gan sà. 500,000 ni mo ní lọ́wọ́. Ó wù mí kí n lo Camry tó bá tiẹ̀ jẹ́ pencil light, torí Big Daddy yẹn, ìyẹn wọ́n díẹ̀, 1.8 náà pè fún mi, but pencil light wọ́n ṣe gba 1.2 yẹn. Yes, sir.
Camry tẹ́ ń pè ní pencil yẹn, ìyẹn one
₦2 million.
Eléyìí tẹ́ ń pè ní Big Daddy yẹn, that Camry.
Big Daddy sir. Ẹ̀yẹn ni 1.8.
1.8.
Bẹ́ẹ̀ ni sir.
All right. Okay, young man, Kí lorúkọ ẹ?
Yes, sir. Adétúnjì ni sir.
Détúnjí.
Bẹ́ẹ̀ ni sir.
Manager mi á wá rí ẹ, á wá sort ẹ out. Wọ́n á kó 1.8 fún ẹ kó o lọ fi ra Camry tó fẹ́ rà. Ṣorí 500,000 tó lò ní yẹn, lọ fi tọ́jú àwọn family ẹ.
Bẹ́ẹ̀ ni sir.
Ọba ẹ bí bye bye.
Yes sir.
Ah. Sugar, daddy, sugar.
Tani ṣúgà orí ẹ̀ dàrú. Tẹ́lẹ̀ wọ́n jọ.
Please, just move. Ẹ mọ̀ ń tó máa ṣẹlẹ̀, ẹ sọ fọ́gà yín pé mo
Ẹ má jẹ́ kó mú mi lọ. Ẹ má jẹ́ kó sugar daddy, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ó rí tán ẹbí toothpick. Ó ṣe.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Lóòótọ́ ni mo ṣe é lóore, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹni tá a bá ṣe lóore ló máa ń mọ̀. Ìwọ mọ̀ nìyẹn. Téèyàn bá dẹ̀ ń ṣoore, ọ̀wọ́ tá a bá ṣe ni lóore tá a bá mọ̀, a máa ń ṣekún ni. Yorùbá pàápàá fi ìdí ẹ̀ múlẹ̀. Wọ́n lẹ́ni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà. Ṣùgbọ́n yínníyínní kẹ́ni ó lè ṣe bí. Ó yin mí nìyẹn o, kí n lè ṣe mí. Èmi náà á dẹ̀ ṣekún oore tí mo ti ṣe fún ẹ. Màá ṣekún fún ẹ. O gbọ́ mi?
Mo gbọ́ yín sà.
Èló ni gbogbo owó tí ọmọ yẹn ti kó sínú àkáǹtì ẹ̀?
110 ló ti kó síbẹ̀.
Ó kó owó tó pọ̀ tó yẹn káì. Ọmọ yẹn má dájú o. ₦110 million.
Bẹ́ẹ̀ni sà.
Credible. Ọ̀gá o. Ó dà kò burú. Mo fẹ́ kó take time ẹ̀. O gbọ́? Máa send account number kan sí ẹ. Nígbà tó bá convenient fún ẹ, kò sí ní tá a mú wá sáyé, kò sí ní tá a máa mú lọ. Kó o dá 60 million padà sínú account. Torí 50 tó kù lọ fi establish ìgbésí ayé ẹ. Má dákú síbi o, máa máa lọ ní o. Gbogbo àwọn owó ńláńlá bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ló jọ lójú o.
Yes, sir.
Má dákú síbi o.
Yes, sir. Ẹ wò sir.
Ẹ ní sùúrù.
Ṣùgbọ́n sà.
Wo bí, wo bí.
Bàbá tó bí mi kò lè ṣe jù báyìí lọ. Ṣùgbọ́n sà.
Tí bàbá ẹ̀ bá ní ni, tí ò bá ní kò lè ṣe tó yẹn.
Yes, sir.
Bàbá tó bí ẹ ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣebí tí bàbá ẹ̀ bá ní ni.
Yes, sir.
Mi ní ló pé èèyàn lọ́rùn. Kí ló ń jẹ́ bàbá tó bí ẹ?
Tẹ̀ jẹ́jẹ́, ara tẹ̀ jẹ́jẹ́ o. Tẹ̀ jẹ́jẹ́, ara tẹ̀ jẹ́jẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé ìgbà o. Tẹ̀ jẹ́jẹ́ o. Pẹ̀lẹ́ la fi pa mú kún pẹ̀lẹ́. Tẹ̀ jẹ́jẹ́ o. Kìràkìtà ọ̀dọ́ là láyé. Orí ẹni ní bẹ́ẹ̀ni ní bẹ́ẹ̀ni o. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Tẹ̀ jẹ́jẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé ìgbà o. Tẹ̀ jẹ́jẹ́ o. Pẹ̀lẹ́ la fi pa mú kún pẹ̀lẹ́. Tẹ̀ jẹ́jẹ́ o. Alágẹmọ tó yọ jójó, alágẹmọ, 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 alágẹmọ tó yọ jójó.